Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Òní lọ́jọ́ kẹsàn-án nínú oṣù kẹrin ọdún 2022. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti ṣetán láti padà sílùú Ìbàdàn. Ọmọ yahoo yahoo kan ló ti gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tó ṣe ètùtù ọlà tán nípínlẹ̀ Ògùn. Àjọ tó ń rí sọ́rọ̀ ọkọ̀ reluwé ńlẹ̀ Nàìjíríà sọ pé àwọn elétò ààbò ti ń fikùn lukùn pẹ̀lú àwọn tó jẹ́ àgbésùnmọ̀mí. Obìnrin kan ráwọ́ tó ọkùnrin kan tó jí i lówó lásìkò tó ń sùn lọ. Lọ́wọ́ kan ní àwọn agbébọn tún ya bo ọjà kan ní Anambra, wọ́n ṣekú pa màálùú 20 tí wọ́n sì tún ṣekú pa ewúrẹ́ náà. Wọ́n ti ti ọmọkùnrin kan mọ́lé sí ọgbà ẹ̀wọ̀n fọ́dún 21 látàrí ìfipábánilòpọ̀ àti ìṣekúpani sí ọmọbìnrin ọmọ ọdún 4 kan. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà ló ti ṣàlàyé ipò tó bára rẹ̀ ní ìgbà tó wà ní àhámọ́ ní Benin Republic. Ó ṣàlàyé wípé ń ṣe ní ìjọba ilẹ̀ Nàìjíríà gbìyànjú tó pé kò lè kán lè gbé òun takọ́sọ́ wá Nàìjíríà, àmọ́ tó jẹ́ pé ìjọba Benin ò fààyè rẹ̀ lẹ̀ lábẹ́ adarí wọn, ìyẹn ààrẹ Talon, léyìí tí kò sì gbà rárá fúnjọba Nàìjíríà, pẹ̀lú bó ṣe wípé òfin ló máa ń tẹ̀lé nígbà gbogbo. Sunday Igboho òun ló sì ṣe bẹ́ẹ̀ tó ṣàlàyé bí ó ti wà ní ọgbà ẹ̀wọ̀n gẹ́gẹ́ bí àǹfààní kan tó jẹ́ pé ó yà lára ọ̀tọ̀ pẹ̀lú bí òun ṣe láǹfààní láti ṣe àwọn nǹkan tóun fẹ́ ṣe nínú ọgbà ẹ̀wọ̀n eléyìí tí wọ́n ní wọ́n fi òun sí náà, tó sì ní ìṣèjọba Benin ló ṣe dáadáa. Lọ́wọ́ kan náà ló ṣàlàyé síwájú sí pé òun gbóṣùbà káre fún ẹni tó jẹ́ agbẹjọ́rò òun, ìyẹn Ibrahim Salami, àti àwọn ọmọ Yorùbá àtàtà tó tún jẹ́ ọmọ Yorùbá tòótọ́ nílẹ̀ yìí àti lókèèrè fún àdúró tini wọn nígbà tóun wà nínú ọgbà ẹ̀wọ̀n náà, ìyẹn ní Benin Republic. Lọ́wọ́ kan náà ló tún gbóṣùbà ràbàdẹ̀ fún ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè fún akitiyan wọn lórí bí wọ́n ṣe dúró tí òun bí gbẹ̀kẹ́ ṣe fọwọ́rọ́ lé lásìkò tóun wà ní Benin Republic, tó sì wípé òun ni ó jẹ́ ẹni tí àwọn èèyàn kan tí wọ́n wá ń dúró tì lọ́tún lọ́sì. Lọ́wọ́ kan ló ṣe ìfiwéra wọn sí ilẹ̀ yìí àti ilẹ̀ Benin Republic, wípé ilẹ̀ Nàìjíríà ló kù díẹ̀ káàtó, tílẹ̀ Benin Republic yìí sì dúró re tó ń ti ètò ààbò àti bí ipò nǹkan ṣe rí níbẹ̀. Ó mẹ́nu bà ohun tó ní ṣe pẹ̀lú náà mọ̀nàmọ́ná ọba eléyìí tó dúró re tó sì yàtọ̀ pátápátá sí ti orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́wọ́ kan ló ṣàlàyé pé òun ti ṣetán wàyí láti padà sílé nígbàkigbà àti láìpẹ́ jọjọ lòun yóò padà sílùú Ìbàdàn tí í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀-èdè Nàìjíríà.
Kí ni mo sọ fún yín?
Ìgbà tó dẹ̀ máa tún ẹlẹ́ṣẹ̀ ọsítù náà.
Ìgbà tí ó dẹ̀ tú mi lẹ̀, bàbá mi mọ̀ ń pílẹ̀ ayò ń dọ̀ yẹn ní ọlọ́ọ̀bá lódò wa ni mo kàn ń tayò ni wọ́n bá ní.
Wọ́n ti sọ fáwa.
Èmi ọmọ bàbá mi, èmi kàn sáà ta draft lọ́wọ́, èmi àtọ̀rẹ́ mi kan ta draft lọ́wọ́ ní ọlọ́pàá kẹfà kẹ̀dé. Ó ní, "Chief, come." Má dìde. Lọ́ba ní, "Where is my lawyer?" Mo ní, "Kí ni tiẹ̀ pẹ̀lú lawyer mi?" Ó ní, "Call your wife and your lawyer, and then your father is around, then president is already released you." Mo ní, "Are you sure? Mo let me see the document." Ọba sí. Mo ní, "You know I don't understand French. Maybe you can call somebody for me."
To come and interpret it.
Ó ní, "No problem." Ọba lọ pé ọwọ́ yẹn wá, ìyẹn bá dé. Ọba ní, "Bàbá." Mo ní, "Sà." Mo ní sọ gbé Yorùbá dáadáa, èmi ò mọ French. Kí ni wọ́n kọ síbẹ̀? Ó ní ìjọba Benin fi yín sílẹ̀.
Ó ní ọ wá ń sọ fún mi pé kẹ pèyàwó yín àtàwọn àti lọ́ọ̀yà yẹn kan gbé mọ́tò tó da wá, kan wá gbé kẹmọ́ lọlé. Bàbá, mo á wò pé àbí mo wá lálàá
Ẹ̀lú lọ́yà Sàlámì bọ̀ ẹ̀ wá, lọ́yà ní mo wà pẹ̀lú màdàmá tí mo wà gbé.
Ẹ ti mọ̀ ní wọ́n ní mọ̀lẹ́bí tó mọ̀. Ta lọ ọ̀tàn gbogbo àwọn yẹn, gbogbo àwọn tó ń bá wù kán sọ ń pa bàbá, káwọn náà bọ́ ta.
Kọ́ wa lọ́dún kan bí.
Kàn wá ẹwọ gbà tí bàbá yìí ti wà ń bí. Bàbá ní tí wọn bá fi Sunday lòun ní kó lu yìí. Mọ̀ ń bọ̀ ń bàdàn, ọmọ Ọ̀yọ́, ọmọ òríjìnà, ọmọ Ọ̀yọ́ ni mi là ní mo kọ yìí. Ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù. Wọ́n ń bọ̀ nílé láìpẹ́ yìí ni mò ń bọ̀ sí. Mò ń bọ̀ nulẹ̀ mọ́ bẹ́ẹ̀ mọ́ èèyàn ọmọ Yorùbá mọ́ fòyà. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ẹnìkan kan ò ní dẹ́rù bẹ́ẹ̀ nìkan. Iṣẹ́ ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà mi kọjá yìí mi. Ilé ẹjọ́ sì ti dá láre ní Nàìjíríà wà ń bẹ̀ náà. Mò ń bọ̀ ń bẹ̀.
Ẹ̀wẹ̀, ọmọkùnrin kan eléyìí tí ó jẹ́ yahoo yahoo ní ìròyìn ti fi yé ni wípé ó gbìyànjú láti ṣètùtù ọlà léyìí tó sì ti padà yọrí síkú fún ọmọ 20 ọdún kan eléyìí tí orúkọ ẹ̀ ń jẹ́ Peter Albert nípínlẹ̀ Ògùn ni wọ́n ní ó lọ gbìyànjú ètùtù ọlà ní apá ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Láàrin bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn ni wọ́n ti wípé ń ṣe ló kàn sí ọ̀rẹ́ rẹ̀ kan tó jẹ́ ọmọ ọdún 18 tó sì wá di ẹni tí wọ́n fà á mọ́ ẹni tí ṣe àáfàá kan, ìyẹn eléyìí tí wọ́n pè ní àáfàá ara òkanmí, láti lè jọ sọ̀rọ̀ pọ̀ kí wọ́n sì lè gbégbèsè lórí ìlànà ètùtù ọlá ọ̀hún, kó tó wá di wípé ń ṣe ni ọmọkùnrin ọ̀hún lẹ́yìn ìgbà tó ti ní kó lọ lu àwọn ọṣẹ kan pé àǹjànú kan bẹ̀rẹ̀ sí gbé owó wá fún un léyìí tí ṣe mílíọ̀nù 5 lójoojúmọ́ ló jẹ́ pé ó padà lò ó, àmọ́ nígbẹ̀yìngbẹ́yìn tó bẹ̀rẹ̀ sí rẹ̀ wá látinú kó tó padà wá tẹnu jẹ́wọ́ fún òbí ẹ̀ lórí ipò tí nǹkan dé dúró nígbẹ̀yìn tó sì wá padà gbẹ́mìí mì báyìí. Àjọ tó ń rí sọ́nà reluwé lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣàlàyé pé àwọn elétò ààbò ti ń múṣẹ́ ṣe láti lè fífikùn lukùn pẹ̀lú àwọn tó jẹ́ agbésùnmọ̀mí kí wọ́n lè gba àwọn tí wọ́n jí kó nínú ọkọ̀ ojú irin òpópónà irin Àbújá sí Kaduna sílẹ̀ padà, eléyìí tó wáyé ní ọjọ́ 28 oṣù kẹta ọdún 2022 ní ìpínlẹ̀ Kaduna. Ìyẹn ni wọ́n ṣàlàyé wípé àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ òpópónà reluwé àti ọkọ̀ ojú irin ló ti ṣàlàyé wípé níbi ọ̀rọ̀ dé dúró, àwọn mọ̀lẹ́bí àwọn kan ni wọ́n ti ń láǹfààní àti kàn sí, àmọ́ tó jẹ́ pé àwọn yòókù ni wọ́n ti ń fikùn lukùn báyìí pẹ̀lú àwọn elétò ààbò kí wọ́n lè gba àwọn wọ̀nyẹn sílẹ̀ láìsí pé wọ́n fara yìngìn. Lọ́wọ́ kan náà làwọn oníròyìn béèrè lọ́wọ́ àjọ náà pé ǹjẹ́ yìí náà wà nínú àwọn tíjọ ń fikùn lukùn pẹ̀lú àwọn wọ̀nyẹn? Lọ́wọ́ kan ni wọ́n sì fèsì padà pé rárá ni, ṣùgbọ́n àwọn elétò ààbò ló wà nígbọnnu láti dáhùn sí ìbéèrè yẹn. Obìnrin kan eléyìí tó kó owó sí igbá àyà rẹ̀ nígbà tó ń sùn ní ọ̀dọ́mọkùnrin kan tó ti lọ bá a níbi tó ti ń sùn sí níta gbangba tó sì ti wọ́ bọ igbá àyà ẹ̀ láti kó owó. Ìròyìn fi yé ni wípé ìyá ọlọ́mọ méjì kan àmọ́ tí ò nílé gbé ṣùgbọ́n tó ń sùn sí èrònà ni wọ́n ti ṣàlàyé pé ló ṣàlàyé pé ó ṣe ni ọmọkùnrin ọ̀hún gbá 2,000 lọ́wọ́ òun nípa jíjí mọ́ lára lásìkò tí òun sùn, tó ń ṣàlàyé pé ojú ohun tó kù díẹ̀ káàtó. Ó ṣàlàyé pé bí ó ṣe wá máa ń jí owó lára òun nìyẹn ní ọ̀pọ̀ ọ̀gbà, léyìí jẹ́ pé ìjọ tí ó jí 2,000, ọjọ́ tó máa jí 5,000, ẹjọ́ tó máa jí 1,000, tó sì ṣàlàyé bí ipò náà bó ṣe rí tó ń ti ipò tó ń wà. Ó wípé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn kan ló máa ń fún òun lówó ọ̀hún láti lè fi gbé ìgbé ayé òun tó ń ti àti lè bójútó ọmọ méjì eléyìí tí òun ní. Èyí ni fídíò kan eléyìí táwọn èèyàn rí lórí ẹ̀rọ ayélujára tó ń ṣàfihàn bí ọmọbìnrin ọ̀hún tó pẹ̀ jẹ́ Ifechukwu bí ó ṣe ṣàlàyé ara ẹ̀ tó sì ráwọ́ tó ọmọ ọdún 19 kan tó ń jẹ́ Chigozie Ezeani eléyìí tí ó fẹ̀sùn kàn wípé ó ló jí owó mọ́ ń lára. Lọ́wọ́ kan náà, àwọn agbésùnmọ̀mí tún ya bo ọjà àwọn tó ń ta màálù àti ewúrẹ́ ní ìpínlẹ̀ Anambra. Wọ́n ṣekú pa màálù 20 àti àwọn ewúrẹ́ míì. Ìròyìn fi ni pé àwọn agbébọn kan ló ṣe àkọlù àbádì wọn sí ìjọba ìbílẹ̀ Aguata Ní ìpínlẹ̀ Anambra, níbi tó ṣekú pa màálùú 20 àti ewúrẹ́ rẹpẹtẹ. Àwọn agbébọn ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí dàbọn bolẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí kópayà báwọn èèyàn. Àmọ́ tí ìròyìn fi yé ni pé kò sẹ́mi èèyàn kankan tó ṣòfò lásìkò àkọlù náà, àmọ́ tó jẹ́ pé ń ṣe ni àwọn ewúrẹ́ àti màálù tí wọ́n ṣòfò ẹ̀mí. Ẹnìkan lára àwọn èèyàn tí ń gbé agbègbè náà, Alàgbà Ike Ọjì, òun ló ṣàlàyé ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún lójú tó kù díẹ̀ káàtó pẹ̀lú bí ọ̀gọ̀rọ̀ àwọn tó jẹ́ oníṣòwò màálù àti ẹran bí wọ́n ṣe pàdánù gan lásìkò àkọlù àbáàdì náà, tí wọ́n sì fojú burúkú wò ó lórí bó ti wáyé lágbègbè náà léraléra títí di àsìkò yìí tí wọ́n ní ojú ohun tó kù díẹ̀ káàtó. Ọmọkùnrin kan tó jẹ́ ọmọ 20 ọdún, eléyìí tí orúkọ ẹ̀ ń jẹ́ Sofia Ahmed, ó ní wọ́n ti ṣàlàyé pé wọ́n ti fi sí ẹ̀wọ̀n ọdún 21 fún ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti ìṣekúpani sí ọmọbìnrin ọmọ ọdún 4 kan. Ìròyìn fi ni pé wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́ léyìí tí wọ́n sì ní pé ń ṣe ni ó jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án lórí ẹ̀sùn ẹlẹ́ga méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn án. Bákan náà ni wọ́n ṣàlàyé pé kò lè yírí àti yẹ ọ̀ràn náà kúrò lórí ara ẹ̀ nítorí kò ní àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó, léyìí tí wọ́n fi padà pàṣẹ níwájú adájọ́ wípé kó lọ lu ọdún 21 lọ́gbà ẹ̀wọ̀n eléyìí tí ń bẹ ní Auchi láti lè fi jó lamba pa níwájú òfin pẹ̀lú àwọn ìgbésẹ̀ kan tó wọ́n ló gbé tó sì tako òfin ìpínlẹ̀ Edo ti tọdún 2016. Ẹ̀gbọ́n ọmọbìnrin tí ó gbẹ̀mímì ọ̀hún, Yakubu Tijani, òun ló dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀ka ètò ìdájọ́ fún bí wọ́n ṣe padà jẹ́ kí ìdájọ́ òdodo padà wà fún àbúrò òun. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kí wọ́n mọ tẹ́ ń gbádùn níkànnì yìí. Bákan náà, lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín tó ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́lẹ́ tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀rẹ́ lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló ti sọ wípé òun ṣetán láti padà sílùú Ìbàdàn. Ẹ̀tún rí gbọ́ wípé ọmọ yahoo yahoo kan ló ti gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tó ṣètùtù ọlà tán nípínlẹ̀ Ògùn. Ẹ̀tún rí gbọ́ pé àjọ tó ń sọ ojú òpó reluwé Nàìjíríà sọ pé àwọn elétò ààbò ni wọ́n ti fikùn lukùn pẹ̀lú àwọn agbésùnmọ̀mí kan lè tú àwọn tí wọ́n jí gbé sílẹ̀. Mo tún mú wá fún yín pọ́ ọmọbìnrin kan eléyìí tí ọmọkùnrin kan ti ọwọ́ bọ gbá àyè ẹ̀kówó ni wọ́n ti rá mú ṣíkún lọ́wọ́ kan. Lẹ́tún rí gbọ́ wípé àwọn agbébọn wọ́n ya bo ọjà kan ní Anambra lọ́wọ́ kan náà tí wọ́n sì ṣekú pa màálù 20 àti àwọn ewúrẹ́ rẹpẹtẹ. Mo tún mú wá fún yín pé ọmọkùnrin kan tó jẹ́ ọmọ 20 ọdún ni wọ́n ti fi sí ẹ̀wọ̀n ọdún 21 fún ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti ìṣekúpani sí ọmọbìnrin ọmọ ọdún 4 kan. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi rí pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a